Mo ṣe wà, mi ò lè wẹ̀ fún ara mi. Màámi náà ń wẹ̀ fún mi, náà ń wọṣọ fún mi. Even tí n bá lọ toilet, ọwọ́ yìí kò ṣe é lọ sẹ́yìn láti pé kí n fi tábà fún ara mi. Mo ṣe máa pè wọ́n ní, wọ́n ṣe máa ṣe gbogbo ẹ̀ fún mi. Ọwọ́ ìsìn mi ì lè fi, mi ì kò ṣe é ṣùjọ báyìí pé kí n fi bu òkèlè. Ìka ẹyọ kan tí mo fi ń jókèlè rè kò ṣe é ṣùjọ. Tí n bá fẹ́ ṣá pé kó fẹ́ kírun, kò ṣe é bomi sí pé kí èèyàn fi ṣàlùwàlà. Mo máa ń kírun, but mi kì í ṣàlùwàlà torí pé ọwọ́ tí mo fẹ́ fi ṣàlùwàlà kò ṣiṣẹ́. Láti ó máa pé ọdún kẹsàn-án ní May 29 tí wọ́n ti ṣe. Láti ìgbà yẹn báyìí, mi ò gbádùn ara mi. Kí n sọ pé inú ìnira ni mo wà. Wàláhì billahi lẹ́sìn, inú ìnira gidi ni mo máa ń wà everyday. Tó bá bẹ̀rẹ̀ sí ro mí báyìí, mi kì í get ara mi.
Láti bí ọdún mélòó báyìí lẹ ti ń wẹ̀ fún?
Ọdún kẹsàn-án rèé. Ọdún kẹsàn-án.
Lójoojúmọ́?
Lójoojúmọ́ bí ilẹ̀ tí ó bá mọ́.
Aṣọ tó wà lọ́rùn mi tí n bá fẹ́ bọ́, mi ò lè dá bọ́. Àwọn náà máa bá mi bọ́. Fún débi bàtà ẹsẹ̀ mi báyìí, àwọn náà máa bá mi bọ́ ni. Torí pé ọwọ́ mi kò lè lọ sálẹ̀ láti bọ́ bó ṣe wà yìí. Máa ṣe bá mi bọ́ gbogbo ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín kẹ́ ẹ ràn mí lọ́wọ́.
Yorùbá Gidi TV.
Orúkọ mi ni Mutiu Lawal. Iṣẹ́ furniture carpentry ni mo yàn láàyò tí mò ń ṣe. Ní ọdún 2016, a lọ kanlé, ibẹ̀ ni mo ti jábọ́ látòkè. Spinal cord mi ti ní problem Ifọ̀ àti lọ kanlé. Èkó ni mo wà nígbà yẹn. Èkó mo ti ń ṣe, ni mò ń gbé pẹ̀lú ìyàwó àtọmọ. So wọ́n wá ṣiṣẹ́ ní Ifọ̀. Mo ti jábọ́. Orí ni mo mú wálẹ̀. Spinal cord mi ṣe yẹ̀ nìyẹn. Wọ́n á ti gbà wọ́n gbé mi lọ sí Gbóbi Hospital l'Ékòó. Mo dẹ̀ lò bí oṣù 4 níbẹ̀. Ibẹ̀ náà ṣáà ti treat mi tí mo fi wà okay díẹ̀ báyìí. Kọ̀nà tí ìṣẹ̀lẹ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, àtàpá àtẹsẹ̀ méjèèjì ló collapse tí mi ò lè rìn rárá rárá. Nípa ṣe máa ń gbé mi wẹ̀, gbé mi ṣe gbogbo nǹkan. Bí ṣe náà fi ń tì mí káàkiri. But nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo rí àánú gbà ni mo fi wà ní ipò pé èmi náà rìn díẹ̀ díẹ̀ yìí. But láti ìgbà yẹn, apá méjèèjì náà kò tíì ṣiṣẹ́. Apá yẹn sì, bí mo ṣe nà síwájú yìí sì, mi ò lè turn ẹ̀ báyìí. Jẹ́ pé kò lọ fún ẹ ló ń turn padà. Bẹ́ẹ̀ leléyìí náà, bí mo ṣe wà, mi ò lè wẹ̀ fún ara mi. Màámi náà ń wẹ̀ fún mi, náà ń wọṣọ fún mi. Even tí n bá lọ toilet, ọwọ́ yìí kò ṣe é lọ sẹ́yìn láti pé kí n fi tábà fún ara mi. Mo ṣe máa pè wọ́n ní, wọ́n ṣe máa ṣe gbogbo ẹ̀ fún mi. So ìgbà tí mo wá dé Abẹ́òkúta yìí, doctor tí mo wá rí wá sọ fún mi pé àfi tí n bá operate ẹ̀yìn yẹn ni màá tó lè wà okay, which is 2018 nígbà yẹn. But gbogbo ibi tí mo lọ láti pé kí wọ́n ràn mí lọ́wọ́, bákan náà ni gbogbo ẹ̀ bọ́ sí. So mi ò padà rí operation ṣe láti ìgbà yẹn títí dé ìsìn. So ìgbà tí èmi àti alájà wa ríra, wọ́n wá sọ́dọ̀ mi tí mo pè wọ́n wá sọ́dọ̀ mi, wọ́n wá rí mi. Wọ́n wá ṣàlàyé fún mi, wọ́n fi wá ní àwọn á ràn mí lọ́wọ́ lórí ẹ̀. Wọ́n fi wá mú mi wá síbí báyìí. So nǹkan tí mo wá fẹ́ ìrànlọ́wọ́ látọ̀dọ̀ ọmọ Nàìjíríà láti lè rí operation yẹn ṣe, tí èmi náà máa fi wà okay, tí màámi fún ara wọn tí wọ́n á fi ní rest of mind. Because àwọn náà ń wẹ̀ fún mi, wọ́n ń wọṣọ fún mi. Láti accident yẹn ṣẹlẹ̀, mi ò lè dá nǹkan kan ṣe. Tí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò lè dá anything ṣe lẹ́yìn pé ọwọ́ ìsìn mi ì lè fi, mi ì kò ṣe é ṣùjọ báyìí pé kí n fi bu òkèlè. Ìka ẹyọ kan tí mo fi ń jókèlè rè kò ṣe é ṣùjọ. Tí n bá fẹ́ ṣá pé kó fẹ́ kírun, kò ṣe é bomi sí pé kí èèyàn fi ṣàlùwàlà. Mo máa ń kírun, but mi kì í ṣàlùwàlà torí pé ọwọ́ tí mo fẹ́ fi ṣàlùwàlà kò ṣiṣẹ́. So reason nìyẹn.
Ẹsẹ̀ méjèèjì náà?
Ẹsẹ̀ mi fi, but àwọn joint yìí báyìí, gbogbo ẹ̀ báyìí, mi ò lè jókòó ńlẹ̀lẹ̀. Tí n bá jókòó ńlẹ̀lẹ̀ bí mo ṣe wà yìí, máa gbé mi dìde ni. Wọ́n máa gbé mi dìde, mi ò lè sùn sílẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ni mo jókòó sí ìkan, tí n bá fẹ́ dìde nísìnyí, máa lift mi ni. Àfi tí n bá jókòó síbi tó bá ga dáadáa, ni mo lè dìde fúnra ara mi. Mi ò lè jókòó ńlẹ̀lẹ̀.
Àmín. Àwọn kí n bá yín gbé. Ẹ pẹ̀lẹ́. Stress.
But ẹ̀yìn mi náà kò ṣẹ́ rárá rárá rárá. Mi ò kò tiẹ̀ ṣẹ́ rárá. Ó dẹ̀ máa ń dùn mí gan. Láti ó máa pé ọdún kẹsàn-án ní May 29 tí wọ́n ti ṣe láti ìgbà yẹn báyìí, mi ò gbádùn ara mi. Kí n sọ pé inú ìnira ni mo wà. Wàláhi billahi lẹ́sìn. Inú ìnira gidi ni mo máa ń wà everyday. Tó bá bẹ̀rẹ̀ sí ro mí báyìí, mi kì í get ara mi. So ìrànlọ́wọ́ ni mo fẹ́ látọ̀dọ̀ àwọn ọmọ Nàìjíríà. Kí wọ́n ràn mí lọ́wọ́ bí mo ṣe máa rí operation yẹn ṣe. Èmi náà máa fi wà okay. Ó jẹ́ nǹkan tí mo bá wá síbí báyìí.
Ibo náà sọ pé ẹ máa ṣe operation?
Nígbà tí mo lọ sí General Hospital tó wà ní Ìjàyè. So doctor tí mo wá rí níbẹ̀ wá ní máa operate ẹ̀ ni. But nígbà tí mo wà l'Ékòó, wọn ò sọ fún mi pé mo máa operate o. But wọ́n ṣáà ní máa wà okay. But bí táwọn ṣe dé, ibẹ̀ lélẹ̀. Ìgbà tí mo wá rí doctor yẹn, doctor wá ní máa operate ẹ̀ ni pé but tí n bá fẹ́ operate ẹ̀, pé òun ní private hospital, tòun ní area inú Sango Ọ̀tà ló wà. Fún mi ní address ibẹ̀ pé hospital ni mo ti máa wá ṣe nígbà yẹn. Mo wá bí pé èèlò ni. Ó ní kí n lọ máa wá owó, máa ná mi lówó tó pọ̀ o. Mo ní kó sọ iye tó máa tó fún mi. Ṣáà ní kí n lọ máa wá close to 4 to 5 million nígbà yẹn. Ní 2018, bí ọdún kẹfà sí bàtà wà, pé kí n lọ máa bí 5 million nígbà yẹn. Pẹ̀lú ìgbà yẹn náà tí mo dẹ̀ search títí mi ti rí, mi ti lọ́kàn bí ọlọ́run, àsìkò Ọlọ́run tí tò ní. But àsìkò Ọlọ́run, mi ò ní stress ara tó lọ́ máa fi ṣe. So láti ìgbà yẹn mo ṣáà ti bá yí báyìí ṣá.
Báwo lẹ ṣe ń jẹ, báwo lẹ ṣe ń mu, báwo lẹ ṣe ń
Alhamdulillah, Ọlọ́run mo rí àánú gbà bí mo sọ ṣáájú. Àwọn ọ̀rẹ́ mi, nǹkan sílé tí mo ti jábọ́, ọ̀rẹ́ mi ni ó nílé yẹn. Ọ̀rẹ́ mi ló kọ́lé yẹn sọ̀rọ̀ àjọ lọ́ba kan. Ẹ furniture kankan lèmi kọ́. Ọ̀rẹ́ mi yẹn kan ló ń ṣe káfíńtà. So òun ló wá put mi sí iṣẹ́ káfíńtà pé owó wà ń díẹ̀ pé kí n máa bọ̀, òun ló ṣáà kọ́ mi ṣá. Débi pé èmi náà ti ń gba iṣẹ́, mo ti ń káwọn èèyàn síbẹ̀. Ṣùgbọ́n tí wàá ní òun fẹ́ kan lé òun, olùgbàlà gbọ́dọ̀ wà ńbẹ̀. Kódà a ti ṣe tán pàápàá. Facing board ẹyọ kan péré ló kù ká kàn. Mo ti bọ́lẹ̀. Tí ọ̀rẹ́ mi kan wá pè mí kí wọ́n bá òun di facing board yìí mú kóun ráyè kàn kóun náà lè bọ́lẹ̀. Bí mo ṣe gòkè yẹn báyìí, ibi tí màá gbẹ́sẹ̀ lé báyìí, bára mi lẹ̀ straight lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ẹsẹ̀kẹsẹ̀, gbogbo àwọn ọ̀rẹ́ mi náà wọ́n padà wọ́n fi mí lẹ̀. But nígbà tí mo wà níbi owó tá a ná, tí n bá bù kéré máa tó 4 million tá a ná sí gbóbi. Because ní òru ọjọ́ kan tí mò ń sùn lórí bed, 9,000 plus ni. Òru pé mo sùn lórí bed wọn 9,000 pẹ̀lú owó oúnjẹ, ìyẹn lọ bí ₦10,000 ni. Mo dẹ̀ lóṣù 4 níbẹ̀. Ká calculate 10,000 ní ọjọ́ kọ̀ọ̀kan fún oṣù 4 jẹ́ mọ́ owó ni. Kò tó wá mọ́ lọ rògùn lọ ra gbá. Ó yá sáà náwó tó pọ̀ ń bẹ̀ ṣá. But àwọn ọ̀rẹ́ mi ò fi mí lẹ̀, àwọn ẹbí mi náà ò fi mí lẹ̀. Jíjẹ múmu, àwọn àbúrò mi ń gbọ́, àwọn ẹbí mi ń gbọ́. Wọ́n jẹ́ kí n feel pé mi ì ṣiṣẹ́. Mo rà àánú gbà. Ọlọ́run fi ìwà mi, Ọlọ́run fi kẹ́ mi níwọ̀nba.
Ọmọ ọdún mélòó ni yín báyìí?
Mo máa ṣe 49 ní July 22.
Ìyàwó yín ńkọ́ àtàwọn ọmọ?
Bá ti ti ṣẹlẹ̀, ó dúró díẹ̀, ó ti lọ ṣá, ó ti káwọn ọmọ ẹ̀ lọ. Àmọ́ wà lọ́dọ̀ ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ màmá.
Ẹ ṣé sà.
Kí lorúkọ yín, báwo lẹ ṣe jẹ́ sí ọ̀dà tó jókòó?
Mrs. Lawal, Fausat Lawal lórúkọ mi. Òun náà ọmọ mi dẹ̀ ni, òun first born mi ló di.
Láti bí ọdún mélòó báyìí lẹ ti ń wẹ̀ fún?
Ọdún kẹsàn-án rèé. Ọdún kẹsàn-án.
Lójoojúmọ́?
Lójoojúmọ́, bí ilẹ̀ tí ó bá mọ́.
Mo bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà, gbogbo àwọn aláàánú, àwọn ọlọ́rọ̀ Nàìjíríà, kán jọ̀ọ́ kí wọ́n ṣàánú fún mi láti fi lè tọ́jú ara mi, fún ìlera ara mi, láti fi ṣe operation tí wọ́n ní mo máa ṣe. Torí láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ láti bí ọdún kẹsàn-án, màámi ló ń wẹ̀ fún mi, ló ń tábà fún mi, ló ń wọṣọ fún mi. Aṣọ tó wà lọ́rùn mi tí n bá fẹ́ bọ́, mi ò lè dá bọ́, àwọn náà máa bá mi bọ́. Fún débi bàtà ẹsẹ̀ mi báyìí, àwọn náà máa bá mi bọ́ ni. Torí pé ọwọ́ mi kò lè lọ sálẹ̀ láti bọ́ bó ṣe wà yìí. Máa ṣe bá mi bọ́ gbogbo ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Ẹ máa bá mi fún mi lówó tí màá fi ṣe operation ẹ̀yìn mi. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́, Ọlọ́run á máa pèsè fún yín o. Owó tẹ́ máa fún mi, tẹ́ tí máa àgbà náà ní wọ́ bẹ́ẹ̀. Ẹni mọ̀ bẹ́ẹ̀ láyé. Àwọn ọmọ yín náà ò ní rí dààmú, wọn ò ní rí wàhálà o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run o. Má jẹ́ n kú sínú wàhálà yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Ó ti sú mi. Látọdún kẹsàn-án tí mo ti wà lẹ́nu ẹ̀. Tó bá di May 29, á pé ọdún 9 gẹ́rẹ́gẹ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ojoojúmọ́ báyìí inú ìbànújẹ́ ni mo máa ń wà. Inú ìbànújẹ́ ni mo máa ń wà. Àmọ́ mo gbà fún Ọlọ́run. Mo dẹ̀ tún máa ń dúpẹ́ pé Ọlọ́run sì dẹ́mi mi sí. Ọlọ́run tó dẹ́mi mi sí lásìkò yìí, òun ló mọ ohun tó fi ṣe. Àìmọye èèyàn ló ti kú lẹ́yìn tèmi ṣe l'accident tí nǹkan kan ò ṣe. Mi ò fi yọ̀, mo fi ń dúpẹ́ fọ́lọ́run ni. So èmi náà wà fẹ́ bá báyìí kú. Mo fẹ́ kí èmi náà lálàáfíà. Àlàáfíà ni pé kí n ṣe operation ẹ̀yìn mi, kí n lè wà okay dáadáa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọmọ Nàìjíríà, ẹ ṣàánú fún, ẹ ṣàánú màámi, ẹ ṣàánú wàhálà tí màámi ń ṣe. Mo fẹ́ kí màámi, mo fẹ́ kán ní rest of mind. Mo fẹ́ káwọn náà, èmi ló yẹ kí n máa tọ́jú wọn lásìkò tí mo wà yìí. Wàhálà èmi ló yẹ kí n máa tọ́jú wọn. Tí wọ́n jẹ́ pé àwọn náà ṣẹ̀ wá ń tọ́jú mi láti bí ọdún kẹsàn-án wọ́n ti ń wẹ̀ fún mi bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ní ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi o. Ẹ wọlá ní oṣù tá a wà yìí, oṣù Ramadan, ẹ jọ̀ọ́ ẹ wọlá ní àwẹ̀ tá a wà, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún mi o. Account number mi 1400316320, Access Bank, Mutiu Lawal Ọlámilékan. Lẹ́ẹ̀kan sí, 1400316320, Access Bank, Mutiu Lawal Ọlámilékan. Pẹ̀lú bí mo ṣe wá wà yìí náà, èmi náà mi ì jókòó lásán torí ọmọ iṣẹ́ iṣẹ́ ni mí. Mo ní kí ni iṣẹ́ kékeré kan tí mo fi ní kí n máa ra fi pawọ́dà. Òun ní owó táwọn èèyàn fún mi díẹ̀díẹ̀, mo tú jọ, mo fi kan kíni tó máa fi ń ṣe charging phone. Mo ra generator kan, ṣùgbọ́n generator tí mo ra àlòkù ni. So generator yẹn máa ń fún mi ní wàhálà. Although èmi kọ́ mo ń fà fúnra mi o, wọ́n máa ń bá mi fà ni. But torí pé mo rí àánú gbà náà ni tí wọ́n ti pè é ládùúgbò pé ẹ bá mi start ẹ̀, wọ́n máa bá mi start ẹ̀. Ó lè máa ṣiṣẹ́ lọ kó paná. Ṣùgbọ́n bá ó ti ń bá pa orí ẹ̀ náà ni mo tún máa ń nọlé lórí padà. So mo fẹ́ kẹ́ ṣàánú mi. Kí n tẹ bá generator máa ṣe ẹ̀rí yẹn náà kí n máa tún fi pawọ́dà kí jíjẹ múmu kó tẹ̀lé kọ́kọ́ bọ́ sí rọ̀rùn nà. Ká lè máa jẹun ní rọ̀rùn, ká lè máa mu ní rọ̀rùn. Tó di pé máa ṣe operation.
Ìrànlọ́wọ́ ni wọ́n ṣe wọ́n yà ní mi náà nìkan ràn mí lọ́wọ́. Kí wàhálà mi dínkù, kí n má bàa wàhálà kù báyìí, kí n má ṣe kú. Kí n rí ìyá gbogbo àwọn tó kù náà ṣe àti tiẹ̀ náà. Kó lọ́n jẹ́ kóun náà sanjọ́ fún un. Kán ràn wá, kán jọ̀ọ́. Ọlọ́run ràn wá lọ́lá ní ọjọ́ oṣù àwẹ̀ tá a wà lánàá Ramadan, oṣù àánú, oṣù àánú, oṣù kí oṣù kí. Ọlọ́run á bá mi kẹ́ ọgbọ́n tó bá ràn láàrùn náà lọ́wọ́. Ìdúrà tí wọn náà gbọ́n ní ráàlì, wọn ní rí wàhálà, ní rí dààmú. Àwọn ọmọ tí wọ́n ní fi wọ́n wàhálà ṣe, wọn náà ní fọmọ wàhálà ṣe lágbára Ọlọ́run. Kò ní ṣe wọ́n, kò ní ṣe àwọn ọmọ wọn. Wọ́n ló ti sú wọn. Èyí pé kò sẹ́mi náà, ṣùgbọ́n kò síbi tí mo fẹ́ yẹ̀ sí wọn. Ìyẹn tí mo fẹ́ fi lẹ̀ fún wọn. Ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́. Àdúrà wa gbà.
Ẹ gba owó kẹ́kọ̀ọ́ fi ṣe owó mọ́tò.
Ìdọ̀bálẹ̀ mi rè o, ẹ ṣé mo dúpẹ́ o. Ọlọ́run bá mi dúpẹ́ fún Ọlọ́run á bá mi san yín lẹ́san olóore.
Màmá, ẹ má worry,
Ọmọ tí náà ráàánú.
Ọmọ tí náà rá láàánú.
Kí ló tó bí wàhálà kò ní kánjú sí
Nǹkan bù sí yín, ẹ̀ ní rí dààmú.
Dààmú lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Láàánú oṣù tá a wà yìí lágbára Ọlọ́run.
Gbogbo ẹni tọ́lọ́run bá fọwọ́ tọ́ lọ́kàn láti ṣe yìí, Ọlọ́run aláàánú á fọ̀pọ̀ rọ́pò fún yín o.
Àmín sáàtì Ọlọ́run.
Wọ́n nílò ìrànlọ́wọ́ gidigidi. Ó dáa. Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Mutiu Lawal Ọlámilékan. Orúkọ màámi ni Fausat Lawal.
Aládò ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi àgbàgbé ilé tó fẹ́ jó, bẹ́ẹ̀ tó bá rómi àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀ ẹkùn ọkọ̀ òkè ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ìlà iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn máa kí o máa kí. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú.
Ṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane figagbága. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane figagbága.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.